Ilé-ẹjọ́ tó ń gbọ́ awuyewuye lórí èsì ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkó yóò gbé ìdájọ́ kalẹ̀. Ilé-ẹjọ́ tó ń gbọ́ awuyewuye lórí ìbò gómìnà ní ìpínlẹ̀ Èkó yóò gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lọ́jọ́ 25 oṣù kẹsàn-án ọdún tí a wà ní inú rẹ̀ yìí. Ọlájídé Adédìran, olùdíje fún ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Jandor, àti Gbọ́láhàn Rhodes Vivour ti ẹgbẹ́ òṣèlú Labour Party ló pe gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú lẹ́jọ́ pé kò wọlé ìbò gómìnà ìpínlẹ̀ náà. Adájọ́ Arum Ashom ni yóò darí àwọn adájọ́ míì láti gbé ìdájọ́ náà kalẹ̀ lọ́jọ́ Ajé. Lọ́jọ́ 18 oṣù kẹta ọdún yìí ni ìbò gómìnà wáyé ní ìpínlẹ̀ Èkó. Lẹ́yìn ìdìbò náà ni àjọ elétò ìdìbò ilé wa ìyẹn INEC wọ́n kéde gómìnà Babájídé Sanwó-Olú gẹ́gẹ́ bí olùdíje tó jáwé olúborí nínú ètò ìdìbò náà. Wọ́n ní wípé Sanwó-Olú rí ìbò 762,134 láti fi la Rhodes Vivour ti ẹgbẹ́ òṣèlú Labour Party tó ní ìbò 312,329 mọ́lẹ̀. Jandor ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ló ṣe ipò kẹta pẹ̀lú ìbò 62,449, nígbà tí olùdíje APM Fúnmiláyọ̀ Kúpolúyì ṣe ipò kẹrin pẹ̀lú ìbò 884. Àmọ́ ṣá, lẹ́yìn ètò ìdìbò náà ni àwọn ẹgbẹ́ méjèèjì gba ilé-ẹjọ́ lọ pé ètò ìdìbò náà kò tẹ́ àwọn lọ́rùn. Lọ́jọ́ 12 oṣù kẹjọ ọdún 2023 ni àwọn agbẹjọ́rò sọ àwíjàre wọn tó kẹ́yìn ṣáájú ìdájọ́ tí yóò wáyé lọ́jọ́ Ajé. Ọdún Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.